Ẹ kú ojúmọ́, ẹ̀yin tèmi. Ṣe dáadáa lójú ọjọ́ lọ́dọ̀ yín? Very quickly, ṣe rí fídíò eléyìí is for two people. Number one is for Ṣèyí Tinubu, that is ọmọ president Nigeria, right now. Very quickly, reason tí mo fi ń pè orúkọ ẹ̀ Ṣèyí is pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹni tó ń pera ẹ̀ ní ọ̀rẹ́ ẹ̀, which is Lẹ́gẹ́, because Lẹ́gẹ́ máa bọ́ síta ní Naija, á máa pariwo, "Èmi ni Lẹ́gẹ́, ẹ̀yìn ọ̀rẹ́ Ṣèyí Tinubu ni mí." Kìnnì kan ṣe gbá létí àwo kókó bàbá sásùn. Mo rò pé wọ́n ní téèyàn ò bá kàwé, á ka ọgbọ́n orí ọ̀ á ka ọpọlọ. Lẹ́gẹ́, èmi ò mọ tó ń ṣe ẹ́, bóyá o kàn láì kó máa fi orúkọ Ṣèyí yẹn kó máa fi gbáyì in a very funny manner. Òun yé búyàn o, lè bọ́ta kó bú mi, mi ò rán ẹ bọ̀. Àwa ò ní rí òótọ́ ọ̀rọ̀ ká má lè sọ. Ìwọ bọ́ síta recently, ó bẹ̀rẹ̀ sí ní condemn iṣẹ́ tí àwọn VDM àtàwọn tó bọ́ síta, àwọn youth àtàwọn tó ti dàgbà, tó jẹ́ wípé wọ́n lọ clean gbogbo environment ní Nàìjíríà. Ó wá ń sọ wípé kí anybody kọ́ má fún wọn ní audience tó bá tún rí àwọn kan tán kóra wọn jọ, tán bọ́ síta, tán wá ń clean àdúgbò, pé kò kì í ṣe iṣẹ́ wọn. Jọ ń torí Ọlọ́run, iṣẹ́ community mélòó ní ìwọ ti ṣe níjọ́ tó ti dáyé, or even as at bó ṣe ń pera ẹ ní ọ̀rẹ́ ìhun Ṣèyí Tinubu? Leading by example wo ló ti ṣe fún àwọn youth tí wọ́n lè rí kan sọ pé yes o, Lẹ́gẹ́ ló gbé nǹkan ńlá ìdíje tí gbogbo wa tá a wá follow example tó dáa ní, ju pé kò kàn bọ́ síta bẹ́ẹ̀ yẹn kó máa pariwo bí ẹ̀rọ ìlọ́gì? I don't get it. And tó bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, wá sọ nǹkan tó make sense táwọn èèyàn kan lè rí one or two things mú jáde ńbẹ̀. Ìwọ sọ pé ẹ àwọn ìjọba ló ní duty pé kí wọ́n clean àdúgbò, kò ń ṣe àwọn èèyàn. Anybody tí wọ́n bá rí kán nà àbí kán lé kúrò kán ṣe. Ṣé nǹkan tó yẹ kó máa ti ẹnu ẹ jáde nìyẹn? Àwọn èèyàn ń wá bó ṣe máa túlù ṣe tìlù máa dáa. Every opportunity given pé okay, káwọn náà tiẹ̀ wo báwọn ṣe lè contribute to the community in a very positive manner. Ṣùgbọ́n ìwọ òun condemn iṣẹ́ wọn, wàá dẹ̀ bọ́ síta. Ṣèyí náà dẹ̀ ń wù ẹ́ kó máa lo orúkọ òun, kó máa sọ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ Ṣèyí ni ẹ́, because Ṣèyí kàwé, ó dẹ̀ ní exposure. Mo expect kó sit ẹ down, kó sọ̀rọ̀ gba ẹ ní orí, torí mo mọ̀ pé rude. Ṣé o mọ̀ pé ó ti rude sí mi rí dáadáa? But mi ní sọ yẹn bí mo mọ̀ pé rude, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí. But by the end of the day, when it comes to nǹkan tó kan Nigeria as a whole, àwa máa correct ẹ̀. Fídíò tó ṣe yẹn tó fi bọ́ síta pé tán bá rí anybody tó fẹ́ clean environment wọn, tán fẹ́ ṣe, wọn ò gbọ́dọ̀ dá wọn lóhùn, ó kù díẹ̀ káàtó fún ẹ kò láti ṣe irú fídíò bẹ́ẹ̀ yẹn jáde síta. It is a very, very dumb video to do. Kò dẹ̀ confidently gbé síta, kínú ẹ̀ dẹ̀ máa dùn, kó rò pé o ti ṣe nǹkan yìí. Ó yẹ kí Ṣèyí pè ẹ́, kó wọ́n ẹ gidi pé kò yé lo orúkọ, because whether you like it or not, ó ń bà lórúkọ jẹ́ ni, because àwọn èèyàn gan tán bá rí tán wò pé okay, a sọ pé Ṣèyí yìí leader ni, or àwọn youth wọ́n lè máa look up to him. Tán bá wá láwọn wo ló surround ẹ̀ tó bá nawọ́ sí irú ẹ̀ pé number one rèé o, Lẹ́gẹ́, is it not mad? Ṣé o rò pé àwọn èèyàn gan rò twice pé ṣé Ṣèyí gan wà okay? So Ṣèyí, I am doing this video personally to you wípé kó call Lẹ́gẹ́ to order, kó jẹ́ kí orí òun máa pé on certain videos tó máa máa ṣe jáde. Tó bá fẹ́ ṣe fídíò jáde, kó ṣe fídíò tó mọ́pọlọ dání tí àwọn youth Nàìjíríà tí wọ́n á lè kọ́ one or two things níbẹ̀, torí bóyá I like or not, àwọn kan náà wà tó jẹ́ pé wọ́n look up to him, because tó bá ń ṣe èmi lọ̀rọ̀ matchmaking nǹkan kan, àwọn èèyàn máa ń kó orí platform ànàpọ̀ ìgbà. Àwọn míì gullible débi pé anybody tó bá bọ́ síta tó ń sọ̀rọ̀ náà, wọ́n á feel pé ah, òun náà lọ́rọ̀ lẹ́nu ni, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Call Lẹ́gẹ́ to order, kó yẹ kàn déédéé bọ́ síta kó máa jam talk. Yes, that is what they call it. Kó kàn máa sọ nonsense. Àwọn tí wọ́n bá ń put effort into doing something great, into making Nigeria better, kó yẹ máa put wọn down unnecessarily. It is annoying when you see it, especially coming from a youth tó jẹ́ pé òun fúnra rẹ̀ ọmọ ọdún mélòó ni, tó yẹ kó rí ẹ pé kó wò pé ìlọsíwájú ìlú ló yẹ káwọn máa wá. It's annoying because mo rí fídíò yẹn, mo wò pé what is this? Kí ni mí ní èlé àbò kàn fẹ́ bọ́ síta kó kàn máa sọ̀rọ̀ ni? Ó sad gan pé ìgbà míì èmi ni àwọn social media yìí, wọn kì í lè wò pé òkè, irú fídíò wo ló yẹ kán jẹ́ kán release síta àti tí ò yẹ kán jẹ́ kán release. Àwọn èèyàn wọ́n come together in unity, in understanding, láti tú ìlú ṣe, láti make sure pé àwọn èèyàn live healthy, because gbogbo ilẹ̀ tí wọ́n kó kúrò yẹn, tó bá wà ń bẹ̀, ìmí à block drainage, ẹ̀hún omi ò ní lè flow, ìmí à cause àìsàn sí àwọn èèyàn lára. Wọ́n wá clean ẹ̀, tó yẹ kẹ́ẹ̀kan sára sí wọn pé ah, iṣẹ́ gidi làwọn people ṣe. Ìwọ bọ́ síta, ìwọ ń condemn wọn. Does it make sense to anybody? Lọ stop gbogbo nonsense yẹn, Lẹ́gẹ́. We don't need that sort of crap ní orí kíní wa. Ó rọ́rọ̀ sọ lérí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bó ṣe ń jiyàn gbé yẹn, ó rí nǹkan kan gidi kó bọ́ síta kó sọ̀rọ̀ nípa ẹ̀, àfi kó tún máa condemn àwọn tó jẹ́ pé wọ́n bá ṣe dáadáa láwùjọ. Ṣèyí, call Lẹ́gẹ́ to order.
That is the purpose of this video. Gbogbo nonsense tó máa ń ṣe kiri ní orí kinní yẹn, tó bá fẹ́ sọ̀rọ̀ fún àwọn youth pé kán gbọ́, kó sọ nǹkan tí ó mú orí pípé dání. Ṣe ti gbọ́ mi? Anyways, èmi ni tiyín ní tòótọ́, Yétúndé, Yétúndé Green. Kẹ́ni lovely day. Bye for now.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.